Alright, so lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, in fact, ọ̀rọ̀ yẹn ṣe ti wá lágbára báyìí, k'Ọlọ́run kúkú ṣàánú. Oríṣiríṣi àṣírí ló kàn ṣáà expose jáde. Now, Màmá Esabod, àwọn tú àṣírí Bàbá Ìjẹ̀ṣà àti àwọn nǹkan míì, while Yomi Fabiyi, in fact, wọ́n center on Princess ni. Like, yàtọ̀ sí àwọn nǹkan tá a ti gbọ́, àṣírí tuntun míì. So gbogbo ẹ̀ náà la gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ á farabalẹ̀. But kí n tó bẹ̀rẹ̀, ṣe rí, kò dá bí a ṣe ń point accusing finger on this man too much. A mọ̀ pé yes, wọ́n ṣe nǹkan tí wọ́n ṣe based on nǹkan tá a rí. You understand? Even tó bá yẹ pé wọ́n set wọn up ni. Ṣé ẹ get, ẹ gbádùn mi bí? Tí wọ́n bá set wọn up, no matter how, ìwà oníwà ò ní, báwo fẹ́ pé ìwà ò ní fi oníwà sílẹ̀ ni. So even if it is set up, if you are not like that, kò sí bọ́n ṣe fẹ́ ṣe tó, ó sì máa clear pé no. Ṣé ẹ get báyẹn? But then, ẹ má yẹ ká lọ too deep on that. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ tí Yomi Fabiyi sọ, ká tó wá gbọ́rọ̀ tí Mama Esabod náà sọ.
The sub princess stood there, gave them blockies, sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ó wá ní wá palẹ̀kùn dé ọmọ yẹn náà, ẹni kó jókòó tí Bàbá Ìjẹ̀ṣà bẹ́ẹ̀. Ọmọ yẹn náà ṣètò tí wàá lọ palẹ̀kùn dé. This is simple psychology. How on earth will a 14-year-old who is carrying a trauma for the past 7 years, ó máa rí Bàbá Ìjẹ̀ṣà, gbígbọ̀n yẹn ò ní pọ̀ débi pé Bàbá Ìjẹ̀ṣà wà pé this girl, ó dà kó ti ń bẹ̀rù mi?
Well, tá bá wo fídíò yẹn, ọmọ yẹn ó jọ bí ẹni pé kò, because kò túraká. Tẹ́ bá wò, ọmọ yẹn ò túraká actually. Kì í ṣe pé bóyá ọmọ, ṣe mọ̀ báwọn ọmọ ṣe máa ń ṣe náà, àá. Àmọ́ tó bá yẹ pé ó túraká pẹ̀lú èèyàn, ó máa máa yọ̀ pẹ̀lú èèyàn, ó máa máa sọ̀rọ̀, but kò túraká nínú fídíò tá a wò yẹn. Ẹ get it? So.
Now, ẹ wá wo Princess ní tẹ́mi wá ṣàlàyé kó tó di pé Ìyábọ̀ báyà mi ni pé ẹ jẹ́ ká sùn pé bóyá Princess ò bá gẹ̀yẹ sọ̀rọ̀, wọn kò wá sí gẹ̀yẹ, wọn kò sí gẹ̀yẹ pé o máa ṣe bẹ́ẹ̀, kó fẹ́ kó fọwọ́ kàn ẹ́ o, jẹ́ kó fọwọ́ kàn ẹ́ o, afẹ́fẹ́ àti ẹ̀jẹ̀. Ẹ jẹ́ ká, let's assume that the girl was not part of the script. I just said it is the duty of the mother or the guardian. If truly that girl told you, "Mommy, this is your friend in the TV. He came, he had sex with you when I was 7 year old. He used key to uproot my vagina." If you now call the same Baba Ijesha to your house, if the girl is not coached to play that part, how will she want to personally? Just tell me. Will the girl naturally want to sit beside Baba Ijesha? Will the girl naturally want to sit beside Baba Ijesha?
That's true, sha. The girl will not want to sit beside Baba Ijesha. But then, ẹ mọ̀ wípé wọ́n instruct girl yẹn ni wípé, ẹ wò, má worry, kò sí problem, a fẹ́ mú wọn lénìí ni. So ṣá play as if everything is fine. So she can actually play it very fine. But then, pé kó yọ̀ mọ́ Bàbá Ìjẹ̀ṣà yẹn ni kò sí ńbẹ̀, because àwọn tá wo fídíò yẹn, I don't want to play the video, but àwọn tá bá wo fídíò yẹn, a máa rí wípé kò yọ̀ mọ́ Bàbá Ìjẹ̀ṣà rárá rárá. So ó sì lè play game, ó sì lè ṣe irú nǹkan báyẹn. So.
No. She won't ever want to. Tí girl yẹn bá wá ṣe mistake, sit beside Baba Ijesha, you as a parent, ẹ wo gbogbo, ẹ lọ kó wo òyìnbó, tẹ bá sọ pé òyìnbó ọmọ tó yẹn, ẹ lọ kó 1,100 òyìnbó jáde. If that child of that person sit beside a predator, you say, "Excuse me, come stand up." Dìde ló máa pẹ́ ọmọ ẹ̀ kúrò. And I came out and said, for Princess to even allow this girl to be in this precarious situation, she should be held accountable for parental negligence. That is one of the reasons why Iyabo just said they should destroy my name.
Well, that's another point. When you actually know that your child is facing a kind of depression, lórí aspect kan, and you now intentionally allow the lady to do that. Well, but this is another side of it. There's one video àwọn òyìnbó kan tí mo wò báyẹn. The lady actually reported that there is someone, like bóyá ẹnìkan tó ń mọ̀ṣá tó ń Tó ń this extortion thereabout, tó ń chat ẹ̀ up, tó ní pé you are fine, you are beautiful. I think it's like the lady is like bóyá 16 or 15 years old thereabout, tó ń try láti fẹ́ ó fẹ́ wọlé sí girl yẹn lára. Nígbà tó sọ fáwọn parent ẹ̀, wọ́n report fún ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní pé, "Don't worry, just continue chatting." Wọ́n á máa track phone ẹ̀ títí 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 tí wọ́n fi sọ pé tí girl yẹn fi address ibi tó ti wọ́n á meet ẹ̀ nílé. My parent is not around, can you come around, can you di kinní kan?" Tí ó fi wá táwọn ọlọ́pàá fi mú. So gbogbo wípé set up yẹn in this kind of case, kì í ṣe èní ló ti máa ń ṣẹlẹ̀. So ó máa ń ṣẹlẹ̀ dáadáa. If outside the country, like advanced country, they do that just that to be able to have more evidence against that person.
And most of these God-forsaken cursed women, they came after my name. But God blessed me better, better, better. Many ways, and I wasn't bothered.
Okay.
And at the end of the day, òótọ́ ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tẹ́ ń wò yẹn, kò lè sọ pa case yẹn bẹ́ẹ̀ nìkan ṣe lè sọ. Because I put my life on the line to fight. Bàbá Ìjẹ̀ṣà ò sọ ọkọ tó ṣẹlẹ̀. He's still being careful. He's like, ó ti rí fìdí fìdí obìnrin ti. So let me just, ó sọ̀rọ̀ sí ìgbàlódé ìfẹ́ parí, ó ti fẹ́ parí lóòpàá. Look at that woman tó parọ́ tó lóun bá wa ṣe fíìmù. Ó ní Bàbá Ìjẹ̀ṣà did it for her in London. She was in London before she got to America. So Baba Ìjẹ̀ṣà came to you to come and have sex with you. Ẹ̀yin tẹ́ ti dúró ayé pàtẹ́ fẹ́ra yín tẹ́lẹ̀. Ó ṣe tí wá wá sí America. Ó ti wá ṣe the same. What kind of what sort of must people come and lie and do all sort of nonsense?
Tọ́ bá ti ṣe nǹkan tẹ́ ẹ sọ yẹn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tọ́ bá wá meet ara wọn padà again, kò ní pé bóyá kán wá tún wá ṣe irú nǹkan báyẹn. So far tẹ́ni ò bá, tí ò bá wà in the mood, tí ò bá agree fún ẹ̀ pé kì í ṣe Nàìjíríà náà wà, ìlú òyìnbó ni. So even husband wife, wọn ò gbọ́dọ̀ fọ́ sọ pé you want to forcefully have kinní pẹ̀lú your husband, or you must not do that. Tó o bá fi lè ṣe, tí o bá fi lè bá ìyàwó ẹ ní nínú, tó yẹ pé you did it against her conscience or something, in fact, ẹjọ́ gidi ni, ẹ̀wọ̀n dẹ̀ ni. So ó yàtọ̀ síra wọn actually.
Ìṣojú wa bí kọ́ ni èèyàn ń bá tóun yẹn sọ̀rọ̀. Kò fọwọ́ kàn, kò ṣe kankan níta gbangba. Ó fẹ́ pe ọlọ́pàá lásán. Ó ní somebody is just sexually harassing me. Because we were dealing with too many mental cases. Ah, ní pé ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin tọkùnrin ti break heart yín, ẹ má gbọ́n ró. Some of you, you are not ill. But we can't allow this to be on our social media and becomes a new normal. I was fighting for my country. They thought I was fighting to protect Baba Ijesha.
Well, that is just the truth, because most of those people sometimes, I'm not talking about anybody and I'm not using anybody as case study, but then whatever tó bá ti ṣẹlẹ̀ sí yín personally, ẹ má fi ìbínú yẹn to now react to other person's case. No. Tó bá ti ṣẹlẹ̀ sí yín personally, yes, ó ní bó ṣe ṣẹlẹ̀. So other people náà, ó ní bí ti tàwọn náà ṣe ṣẹlẹ̀. So sometimes most of the people tó máa ń reply online yẹn, wọ́n kàn máa lo, ah, wọ́n ṣàfẹ́ bínú, like they just want to pay. Ah, Olúwa o, it is well.
Baba Ijesha. And I'm like, how can you explain this to a court? You want to abuse the law in several ways like this, and you want to use the law court to validate it. How? For crying out loud, look at this is too close to call.
The person that brought you, the promoter.
Now ó ti di ọ̀rọ̀ Mama Esabod lélẹ̀ báyìí nísìnyí tá a máa gbọ́. So ẹ jẹ́ ká farabalẹ̀. Mama Esabod yànnà náà a lot of things, though there will be some parts tó yẹ pé Mama Esabod sọ tó yẹ pé èmi bí mo ṣe sọ, èmi ò like tán máa ti ń bú èébú, tán máa ti ń sọ kinní kan. Èmi lè try láti remove ẹ̀ tàbí kí n sáré gbé kúrò ńbẹ̀. So ẹ jẹ́ má bínú.
Person that brought you, the promoter. Rán mi létí Bàbá Ìjẹ̀ṣà tó bá wọlé. It be around 2015. Ìgbà tó dé, wọ́n fẹ́ sílé àwọn couple, ọkọ àti ìyàwó. Tí ọkọ bá ti lọ bíṣẹ́, omi yẹn ká, alọ́ka lady yẹn mọ́ bedroom, alọ́ka mọ́ bathroom. Being a loyal wife, wọ́n set it up. Ó lè sọ yẹn tán promoter ẹ̀ pé mi. Ó lè jáde kó nílé yẹn àbí wọ́n lè jáde kó nílé. Ìbọn yẹn mo ṣe fún ẹ ní sitting room kò sùn. Upstairs mo gbé náà, kí ló wá dé nínú yàrá mi upstairs?
Ah.
Kí ló wá dé nínú yàrá mi? When I was asleep. Bá mi béèrè. Wọ́n gbé wá ìwà tẹ̀lé ẹ̀dùn kò sí sitting room mi. Wọ́n kẹ́rù ẹ̀ wá. Ó ní in 3 days wàá padà sí Nàìjíríà, wọ́n ti lè síta. Case mi, mo delete ẹ̀ kúrò lórí website. Kódà mo bẹ́ẹ̀ sí website because I'm a website.
I'm a web creator. Mo máa open website fáwọn èèyàn kan. Because tí mo rí jẹ, mo bẹ ṣe website, mo gbé printer fún ẹ. Torí kò ní pẹ̀lú Nàìjíríà. Ṣé bí kò sùn ni? Màá ṣe kó wà báwọn ọmọ mi lókè àtẹ̀mí. Nígbà tó di around 3 a.m. or plus lóru, bó ṣe ṣe ilẹ̀kùn yàrá mi kọ́ nìyí ní hòhò. Tí n bá ń parọ́ mọ́ ẹ, kí ṣẹ̀dẹ̀ kò fìyà jẹ ni.
Ah, Ọlọ́run mi o, eléyìí tún wá lágbára báyìí o. Actually, ó lágbára because ebi nǹkan tán bá sọ, téèyàn bá gbọ́, òun lèèyàn máa analyse lórí. And reason tó yẹ pé, in fact, believe social media at your own risk, ó ní wọ́n pè bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe rí, because most of the people will just come online sometimes and cook up stories tí ò ṣẹlẹ̀ because they are very sure that the person they are trying to talk about will not come out to say anything. So, but in this case, I'm not saying that that is what is happening with Mama Esabod and Baba Ijesha. But then, ha, this one, oh, deep gidi gan, for real.
Tó sì gbé case rape wá. Ó fẹ́ rape mi náà.
Ah, tọ́.
Jẹ́ kí n sọ bó ṣe máa ń bẹ̀bẹ̀ àwọn tó bá jẹ́ kó ti attempt bó ṣe wọnú lẹ́yìn òru àwọn méjèèjì bẹ́ẹ̀ tó kúnlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwò ó ti lé ẹ̀jẹ̀ mú, bó ṣe máa sọ̀rọ̀ nìyẹn.
Ah ah.
I was gobsmacked. Mi ò rò pé mo jẹ́ kó lo 3 days or second day náà, mo ti ní pé kó máa lọ.
Tọ́.
Ah, kíní kan ẹ nǹkan kan, òun àti Fúnkẹ́ Akíndélé àwọn jọ fẹ́ra wọn, òun àti Ìyábọ̀ Òjó òun àwọn jọ fẹ́ra wọn, òun àti Fatia àti bóyá we are saying all those.
Ah ah.
Kí lè sọ pé àwọn tó popular.
Ah ah.
You talk too much. Nígbà tí ó máa sọ fún ìyá késẹ́ẹ̀tì, mo rí tí yẹn ṣe késẹ́ẹ̀tì, Bàbá Ìjẹ̀ṣà lóhùn dóorí kò sì ti fi ṣe nígbà tó ókè káàzùn kò dómi tó bọ́kọ́ nu ilé nígbà tó wà. Abọ́sí pé èmi ò fẹ́ léré, mi ò fẹ́ léré rí. Bí mo ṣe jẹ́ gbajúmọ̀ UK, mi ò dúró lórin rí. Mi ò gílè kékeré o ní London, wọlé àwọn kọnu sí mi bàjẹ́.
This ọ̀rọ̀ yìí ti deep ju gbogbo kí ni Mama Esabod sọ báyìí torí Ọlọ́run?
Èmi ò fọ́ lórin.
Ah.
Torí pé kí ni? Èbó bìlí pé olórin adóyàn. This woman can lie, of course. Kí la fẹ́ ṣe sí olórin adóyàn? Block àti blocking. Unfortunately, mo sọ pé téèyàn bá ń parọ́, téèyàn bá ń parọ́ ní orí social media, you will not see me going there because mo máa tiẹ̀ kúrò bẹ́ẹ̀ nítorí mo mọ̀ pé wọ́n parọ́.
But then ẹnìkan sọ nínú ibi tí mo ti mú kínní, mo rò pé bí báyìí ló ti try láti comment. Ó ní pé ẹ bẹ́ẹ̀ bá parọ́ ńkọ́? Ok, bọ́ọ̀lù ṣe pútẹ́. Ó ní pé even if you lie, how will we verify that? Bó ṣe sọ nìyẹn, because kò sí bá ṣe fẹ́ mọ̀ ṣe bí nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni. And it's because you've been trusted and tested over times, like ẹ ti wà lórí social media lórí àwọn nǹkan kan tó yẹ pé yes, àwọn èèyàn trusted and verified. Lórí àwọn kan wà náà, kì í ṣe everything ló máa ń true with journalism, but then that is why. So, but it is well. Ẹ̀yin èèyàn mi nílé, ẹ lè máa judge gbogbo ọ̀rọ̀ yìí o. Èmi ò lérò tèmi fẹ́ sọ lórí ẹ̀ o.
Nígbà òde tó bá ti ń comment mi pé mò ń parọ́, of course we are birds of the same feathers, yóò bá yàrá ìyá ẹ̀. Ó padà ẹ̀yìn ìgbà yẹn ló tún wá sí UK. Bàbá Ìjẹ̀ṣà ṣe mi ò pẹ́ on the same allegation of forceful entry. Kódà ó jí bàtà ẹni yẹn àtàgò ẹ̀, be the reigning blogger then. Iye ayé gbàgbé àwọn ọmọ tó kàn gbé fóònù kiri, ayé gbàtà máa lo Nokia, ẹ̀rántí Nokia gbọ̀rọ̀ yẹn tá máa sọ̀rọ̀ sí, tá máa download ẹ̀ sórí Facebook, sí nǹkan kan tó ń jẹ́ live chat. Bí tèmi ni torí I got my first award, kì í ṣe award ìwé ìrìtẹ́ lọ fowó láti sí in 2013. Ó wà sálẹ̀, ó sì wà sálẹ̀ gbígbó máa fi hàn yín. Ní bí mo sọ̀rọ̀ bàbá méjì nígbà tó padà sí Nàìjíríà, ṣé wọ́n ti website tí mo bẹ́ẹ̀ ṣe kó tó lọ́ngbà yẹn báyẹn ló sọ pé wọ́n fún ní contract furniture l'Àbújá. Ó ní nígbà tí wàá ti Fúnkẹ́ Akíndélé jọ ń gbélé, ó ní kò kí ń jẹ́ kó jáde tó wà jealous of her. Kò sí tó bá jẹ́ kí n sọ fẹ́ bẹ́ẹ̀ pé ìwà burúkú tó ń wù wọ́n ń dóyàn òun òjò mí àkójẹ́ rapist. Yeah, handsome guy.
But wait now, kí ló ṣẹlẹ̀ gan-an? Why is he calling names? Bàbá Ìjẹ̀ṣà ń sọ̀rọ̀ púpọ̀ jù o. Ọdún Fúnkẹ́ ṣe ó date Fúnkẹ́ Akíndélé. You talk too much, abeg. You talk too much, seriously. Bàbá Ìjẹ̀ṣà. Even if things like that happen, it should be a secret thing between you and whatever you, I mean, you talk too much, oh, for real.
When you now talk, ẹ wá tún lọ sọ̀rọ̀ sí Màmá Esabod lọ. Màmá Esabod kúkú máa bá yín keep secret. Ọjọ́ yẹn bá ṣe tẹ́ báyìí, ìjọ́ yẹn ni secret yẹn jáde. I mean, not even Mama Esabod nìkan. That is how humans are sometimes. Like, only few ó ní tí nǹkan bá ṣẹlẹ̀ between you tó yẹ pé your secret is still safe with them. Only few. But that is human nature naturally.
Guy, wọ́n láì mo lè date ẹ̀.
Wọ́n ní you are a fine man o, Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n làwọn lè date.
Màá mi disqualify ìlérí fún wa mọ́ lè dé. Gbàyẹn ni bàbá mi sọ pé òun fẹ́ fẹ́ wọn olórin kan. Lẹ́kan olóòrèdè, ọmọ dúdú tó kún bọ́dà, ọmọ dúdú làwa fẹ́. Ó máa ń wá sí restaurant ìyá mi tó máa ń kọrin fún mi bẹ́ẹ̀. Okó mi gbìyànjú káyé okó mo tó ń dàda. Bọ̀ ikó tó bú mi ń bọ̀ pé bá pè mí láṣẹ́wó, mo ti okó tí mo tó láyè ó lé 2,000. At the end of the day, wọ́n pè mí láti UK. Ọ̀dọ̀ couple náà ló dé sí o. Ó jí aago àti bàtà, olè tó wà lára ẹ̀. Tí n bá wo dashboard mi, website mo create tó ló ń ta furniture, www.furniture kìíní kìíní tí mo ṣe fún ẹ, tí mo ra dòní, ó tọrọ kú ayẹyẹyẹyẹ, ó tọrọ títí, ó tó tọrọ printer tí mo gbé fún ẹ. Tó o bá sọ pé odó Queen of England, fine boy ní òun dúdú ǹdán, kódà spec mi ní spec mi ò ní tí mi ìlú yàn pupa. Jọ́sà dáhùn yẹn ṣe máa ń fásitì ògùn yẹn bó ṣe rí nìyẹn, ṣùgbọ́n ó lè àti ká máa rí ipò tó wà lára ẹ̀ nǹkan.
Oh, Just Adédọ́nù ti sọ, wọ́n ní wípé this thing is spiritual matter. I just pray that you will understand that. Ṣé rí, nǹkan tó máa ń sú mi nínú àwọn èèyàn nígbà míì tí wọ́n bá point out nǹkan tí wọ́n rí tí ò dá lára wọn, tó jẹ́ pé they need to go and correct and change. Àwọn èèyàn ní tendency of kán bá ẹni yẹn jà, kán bínú sẹ́ni yẹn, tàbí kán má bẹ ẹni yẹn ṣeré mọ́, tàbí kán try láti fẹ́ prove ara wọn right. Whereas nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ appreciate pé wọ́n sọ̀rọ̀ yẹn. If you now think you are not doing that thing, why not just sit down and look at it, okay, from the angle of where this person is talking about? Okay, kí ni nǹkan kan tí mo ṣe? Oh, nǹkan tí mo ṣe leléyìí, that means pé kì í ṣe bí mo wá ṣe rí nìyẹn, mistake ni. You now know that pé okay o, kì í ṣe bí wọ́n ṣe rí nìyẹn, o ṣe mistake nìyẹn. Then you will now be conscious of it the next time. Wà wá wà conscious so that it will not be a mistake again, and so that the person will not see that, okay, that is who you are. Shebi you want to say that that is not who you are. Why not just hear what the person said than to try to prove yourself right when the person is pointing it out? Appreciate the person, then sit back and look at it very well, then work on it on yourself, because ó máa wúlò fún ẹni. Kì í ṣe pé bóyá kì í ṣe ẹni yẹn lè fi ń ṣà, ẹni yẹn ń ràn ẹ́ lọ́wọ́ ni. Bó bá wù ó lè máa rí nǹkan yẹn lára ẹ kó má sọ̀rọ̀, kò ní nǹkan kan, kò affect ẹ. Ìwọ náà ló máa affect later. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ á máa gbọ́rọ̀ wọn lọ.
Ó ní the deliverance o. Sọlá mi tí èmi abẹ́yìn bákúbakú tó máa lórí bẹ́ẹ̀, wàláì, tí n bá send ewé ìtúsílẹ̀, spiritual ìtúsílẹ̀ fún ẹ, ó máa kúrò. Mo ti yìn ní fún ẹ tó ṣe tó máa padà lọ ẹ̀wọ̀n. Habitual rapist nìyẹn. Bórí ẹ bá pè ní òun tó wà bá mi nínú yàrá lóru tó ń ṣílẹ̀kùn. Ṣé mi mọ̀ pé 6 footer bed, 6 feet bed ni mò ń lò? Tí máa fẹ́ dókòó ẹ̀, máa ní kó sùn tì mí lẹ́gbẹ̀ẹ́ náà. Ìsàlẹ̀ mo ní òsùn sí ní long chair tó fi sneak wùbọ̀ sílẹ̀kùn tó wọlé ní hóhò.
Kai.
Okó tó wà ní ìdìbò bọ́ì, mo ìmájà àwọn kékèké tó ń lódò yẹn, okó tó wà ní
Ah, ẹ wò ó, mi ì gbọ́ mọ́, ẹ wò ó. Ah ah, ìyá ẹ̀ lásán, wọ́n lè analyse everything pa. It is well, ẹ lò ó, èèyàn mi nílé. Ah ah, wọ́n lè analyse anything pa, kí ló ṣẹlẹ̀? Ah.
Mo tún wò pé wà tí ní HIV.
HIV bíi ti bó o.
Wọ́n gbé case rẹ̀ wá bá mi kí n má blog ẹ̀. Wọ́n lé ẹ̀ jáde, oṣù sálẹ̀ tó wá bí mi náà nínú yàrá. Ẹgbẹ́ bíbo wéèjì mi àti ẹsẹ̀ wa bí ẹ bá tètè bí màmá bí ẹ lọ́rùn. Ó tẹ́ bá rí okó tí bọ̀bọ̀ ìgbésí di.
Ah.
Ó fẹ́ dàbí okó kan tí mo ní, bọ̀bọ̀ ibo kan tí mo fẹ́ gbà tá was in my 20s in UK, tó mú ló máa ń gbé mi lọ club, ó máa ń gbé mi lọ sí club. Bọ̀ kò fẹ́ kí n débi o, èmi tẹ́lẹ̀ kí n máa fọwọ́ tẹ okó kan tó dùn mí. Mo máa like máa mu drink, tí máa ṣe ọwọ́ báyìí, okó ẹ̀ mo fẹ́ máa fọ.
Ah, ẹ má bínú.
Ṣáà níbi àpò ẹ̀ kí káàkiri mo pè bọ̀bọ̀ yẹn ìgbà yẹn ó ń ta lé ń gbé lọ́nà yìí fault.
Ẹ já fi gbogbo ọ̀rọ̀ yẹn lẹ̀. Màmá ẹ̀, màmá tí ń sọ nǹkan míì, wọ́n ti ń sọ nǹkan tí mi ò fẹ́ gbọ́ actually. It is well. Ẹ bá mi ṣe opinion yín lábala àríwísí lórí nǹkan tẹ́yin bá rò lórí ọ̀rọ̀ yìí. Thank God that people are not, though some people are still blaming Biola Adebayo, but thank God that she has came out to clear the air Over the matter. So ẹ jẹ́ ká fọ̀rọ̀ Aunty Biola sílẹ̀, ẹ jọ̀ọ́. She's just doing her job. So Baba Ijesha, tẹ́ bá fẹ́ drag Baba Ijesha, keep on dragging him. I mean, that is his own kìíní. Àwọn náà wá ara wọn náà. Mo fẹ́ kọ́kọ́ sọ pé àwọn náà wọ́ra wọn débẹ̀ yẹn, but then he would have just, wọ́n ti sọ̀rọ̀ náà, wọ́n ti sọ̀rọ̀. Anyways, the next thing now is he should just keep quiet and say nothing about it. Like, he should just go and kàn lọ farapamọ́ wherever he is. That's just the best thing, because wọ́n ti ṣe àwọn èèyàn gan. It is well. Rí lámàrí àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.